Ẹ̀yin èèyàn wa, kọ́lọ́run bá máa ṣọ́ wa ni o. Fọ́nrán tí mo mú wá lónìí, àfi kí a ṣà máa ṣọ́ra, torí ọmọ yìí láti bí ọjọ́ 10 ni ìyá ẹ̀ ti ń wá. Níbo ló lọ? Wọ́n ló lọ sí church. Ó lọ sí church rèé, wọ́n retí kó dé láàárọ̀ ọjọ́ kejì torí ṣòru ló lọ. Ṣùgbọ́n láti bí ọjọ́ 10 báyìí ni ìyá ẹ̀ ò ti rí tán ti ń wá. Wọ́n ní church ló lọ. Wọ́n dẹ̀ ní olùṣọ́ church yẹn gba fóònù lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ẹ máa gbọ́nu fọ́nrán yìí. Báwo náà ṣe padà rí ọmọ yìí tó rántí rí ọmọ tá à ń sọ yìí? Kí ló ṣẹlẹ̀ kan tó rí ọmọ náà? Ìgbìyànjú wo làwọn èèyàn ṣe kó tó di pé ọmọ yìí jáde? Ṣé pásítọ̀ ní nǹkan fọmọ náà ṣe ni? Àbí ńgbà táriwo pọ̀ tó náà tó fọmọ náà lẹ̀? Kò tí ì yé wa. Fọ́nrán tẹ́ ẹ máa kọ́kọ́ rí òun ni fọ́nrán ìyá ọmọ yìí nígbà tí ọmọ yìí sọnù, tí ìyá ẹ̀ ti fẹ́ dìdàkudà nítorí pé ó ń wá ọmọ ẹ̀. Àbí irú kí ni ká pe gbogbo eléyìí, ẹ̀yin èèyàn wa? Kéèyàn máa tún máa bẹ̀rù kó tó máa lọ sí church. Èèyàn máa bẹ̀rù Fúlàní kí Fúlàní má jíyàn gbé, á tún máa bẹ̀rù pé kí olùṣọ́ àbí pásítọ̀ àbí àwọn wòlíì kọ́ máa tún fóun mọ́ òun ṣe nǹkan àbí kọ́ máa fóun gangan ṣe nǹkan. Bẹ́ẹ̀ náà la máa bẹ̀rù àwọn àfáà àti lọ sílé kéwú àti lọ sí mọ́ṣáláṣí. Ó ti wá di ohun ẹ̀rù báyìí. Kí là ń bá ilẹ̀ Yorùbá dà torí Ọlọ́run? Ṣé torí owó yìí náà? Òun lágbára o. Ẹ farabalẹ̀ kẹ́lẹ́ wá lọ wo kí ló ṣẹlẹ̀ àti báwo ni ọmọ ìṣe padà di rírí.
Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, church Celestial lọ́wọ́ mi lọ, ó lọ bá wọn ṣe ti àwọn kọ́nù oṣù ní Thursday to Friday. On the 1st of May ló lọ o, ní Thursday. Kí ló lọ bẹ̀rẹ̀ fún báyìí? Bóyá lọ bẹ̀rẹ̀ bí ó ṣe ti pé ọmọ nìyẹn o, ọmọ lọ ṣe síbẹ̀. Wọ́n pè mí, wọ́n náà wọ́n rọ́mọ ní on the Friday, pé àwọn rọ́mọ ní ìdájí. Adẹ̀ tó bá àárọ̀ ká lọ́mọ ọmọ wọn tí náà wọ́n rọ́mọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Gbogbo ọmọ Nàìjíríà, Gómìnà Sanwó-Olú, ẹ má wò mí. Wọ́n ti ní mi lówó lọ́wọ́, kọ́ lówó lọ́wọ́ jù mí lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn má jẹ́ sunkún ọmọ. Ọmọ òkú ọ̀run ni, kò ní bàbá o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ sunkún ọmọ. Gómìnà Sanwó-Olú, ẹ má wò mí. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìde fún mi o. IG of police, ẹ jọ̀ọ́, ẹ má wò mí, ẹ dìde fún mi. Wọ́n ti ní mi lówó lọ́wọ́ o, wọ́n ní mi léèyàn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ dìde fún mi, ẹ má wò mí o. Ọmọ lọ ṣe sí ní Celestial ní Ìtẹ̀dó Orísun Ìyè Parish níṣẹ̀fún. Ẹ jọ̀ọ́, ní adé ọlọ́pàá lọ́wọ́ mi ti lọ ṣe ṣòro náà ti rí lọ. Ẹ jọ̀ọ́, ibẹ̀ lọ́ ti rí láti fóònù ẹ̀ wà lọ́wọ́ wọn. Fóònù ẹ̀ wà lọ́wọ́ wọn, spec ẹ̀ wà lọ́wọ́ wọn, kọ́ọ̀dù ẹ̀ wà lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ní wọn ọ̀rọ̀ ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ dìde, ẹ má wò mí, ẹ má jẹ́ kí ìyà ìjẹ mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ dìde o, mi ò lẹ́nìkan, ẹ jọ̀ọ́, ẹ dìde fún mi. Ẹ má jẹ́ fojú tì mí, ẹ ṣàánú mi. Mi ò lẹ́nìkan, mo kọ́ ọ̀run ní mi nìyẹn mi ni bàbá. Alájà mi látòrí ọmọ, ẹ jọ̀ọ́, ẹ má wò mí fún yẹn, dìde fún mi. Ẹ dìde fún mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ̀yà fi Ọlọ́run, ẹ gbà mí torí Ọlọ́run o. Ọmọ mi lọ sọ́dọ̀ àǹtí mi ni, kò bá àǹtí mi lé. Ló bá ní kóun yà pé mo ló máa ṣe, ló bá yà sí church Celestial Ìtẹ̀dó Orísun Ìyè ní Ìṣẹ̀fún, ní sáìdì ọ̀nà tó ń pè ní Adé Ọlọ́pàá. Ibẹ̀ lọ́mọ mi ti lọ sí ìsìn àwọn kọ́nù oṣù. Bóyá ti pààrọ̀ ọmọ nìyẹn. Ẹjọ́, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Gómìnà, ẹ jọ̀ọ́, ẹ má wò mí, má yẹ kí ìyà jẹ mí. A lọ station, wọn ní kò ṣeé ṣe, wọ́n ní mi ò lówó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí torí Ọlọ́run. Gbogbo wọn wáyé kúta wọn ṣe náà fi mí ṣẹlẹ́yà. Wọ́n lé mi, wọn ò rí tèmi wò. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, má yẹ kí ìyà jẹ mí gbé. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, má yẹ kí ìyà jẹ mí gbé, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, gómìnà, ẹ ṣàánú mi o. Gómìnà Sanwó-Olú, ẹ má wò mí. Gómìnà Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, má yẹ kí ìyà jẹ mí gbé odidi ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, mi ni mo ti lọ. Mo ti lọ káàkiri káàkiri, odidi 3 days, 11 days. Ọjọ́ 11 tí mo ti rán mi gbẹ̀yìn lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ. Ogun àbí ẹ máa yẹ, ẹ jọ̀ọ́, jáde fún mi, ẹ má wò mí ràn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi, odidi ọmọ ni. Àní church yẹn, wọ́n pè church yẹn, wọ́n pè ní Tẹ̀dó Orísun Ìyè Parish ní Ìṣẹ̀fún ní Adé Ọlọ́pàá. Ibẹ̀ lọ́mọ ti lọ, wọ́n náà wò rọ́mọ, wọ́n pè wá. Olùṣọ́ yẹn jẹ́ lọ sọ́dọ̀ olùṣọ́ yẹn, olùṣọ́ yẹn pè àwọn ní orúkọ máa rántí orúkọ olùṣọ́ yẹn, ṣáàjọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Gbogbo tó wà lẹ olùṣọ́ yẹn, olórí church wọn bẹ̀, wọ́n náà wò rọ́mọ. Wọ́n dẹ̀ pè wá, wọ́n náà wọ́n ti rọ́mọ láàárọ̀. Nígbà tó ìdárọ̀ ká lọ, wọ́n tí náà wò rọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n gba fóònù ọmọ wa lọ́wọ́ wọn. A rí fóònù ọmọ lọ́wọ́ wọn, a rí spec ọmọ lọ́wọ́ wọn, a rí kọ́ọ̀dì fóònù ẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ náà wò rọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ sunkún ọmọ. Ẹ jọ̀ọ́, Orísun Ìyè, Ìtẹ̀dó Orísun Ìyè ní orúkọ church yẹn, Celestial.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí torí Ọlọ́run, ẹ gbà mí, má jẹ́ kí ìyà jẹ mí. Gómìnà, ẹ jọ̀ọ́, ẹ dìde fún mi. Èyí ló pẹ̀lẹ́ fún days mo ti fojú kọ ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ní sunkún ọmọ, ẹ ní sọnù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Wọn ní àbẹ̀ mi ni bàbá mi nìyá. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Àti wí tán, onídùúró wọn ní kí n má worry, òun á tọ́jú mi, kí n gbàgbé tọlọ́pàá pé aláyọ̀ wọn ní kí n jọ kí n gbàgbé tọlọ́pàá pé àwọn máa tọ́jú mi. Kí náà fẹ́ tọ́jú mi fún? Ṣé tọ́jú wọn fẹ́ tọ́ ọmọ ni? Wọ́n jọ torí Ọlọ́run, kọ́ bá mi mú wọn mi jáde. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo olóòjẹ́, gbà mí, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Hello?
Hello.
Yeah, so this is Celestial Reality Check. Ṣé mummy Samuel wà ń bẹ̀?
Rárá, wọ́n ti lọ sí Pàǹtí, Pàǹtí ló wà látàárọ̀.
So Ẹ kúrọ̀lẹ́, ń bọ́lẹ̀ ti gbọ́, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ti rí Samuel?
Ẹ kúrọ̀lẹ́ sà. Èmi náà kàn rí nínú group yẹn pé mummy ẹ̀ send ẹ̀, so a ṣẹ̀ṣẹ̀ fẹ́ put, we want to put a call through to the mother now pé ká lè gbọ́ details ní ẹnu ọkọ̀. Pàǹtí ni wọ́n wà, wọ́n ti lọ sí Pàǹtí látàárọ̀.
Yeah, mo ti bá mummy Samuel sọ̀rọ̀, so ó ní wọ́n ti sọ fún òun pé wọ́n ti rí. So but òun ṣì wà ní Pàǹtí, bẹ́ẹ̀ wọ́n máa kúrò ńbẹ̀ very soon. So yeah. All right, so hallelujah everybody. Thank you so much. Ẹ ṣé. Hallelujah Celestial. This is to give you an update. The boy we are looking for, the boy has been found. This particular boy, Samuel Oluwatobi Olabode, that we have been looking for for the past 12 days. Today made it a 12 days. And everywhere, they've searched everywhere. Because of consistent push and post and everything, this guy was found today. Not quite long. Not quite long. Hallelujah. Hallelujah.
Hello.
Hello, Bishop.
Yeah, Baba.
So, kí ni update nípa bọ́n ṣe rí ọmọ yẹn, Samuel?
Oh yes. What happened is ẹni tí èmi àti ẹjọ́ sọ̀rọ̀, ó jẹ́ ìkan nínú àwọn ẹni tó close mọ́ family olùṣàgùtàn church yẹn. So going forward, ó try gbogbo possible best. Èmi àti ẹjọ́ make àwọn plans kan débi pé ó ṣàmúdà ní pé kó fi ọkàn ìbalẹ̀ pé everything will be sorted out. So now òun wá plan pẹ̀lú àwọn guys kọ̀ọ̀kan ní Àyọ̀bọ̀ pé kọ́ ṣàjọ, it's like ó jẹ́ fún àwọn guys kọ̀ọ̀kan lówó from his own personal pocket. Ó ṣà tó fúnlẹ̀ náà pictures ẹ̀ pé kọ́ bá òun search around. Nínú ìwádìí tí mo ṣe alẹ́nu alẹ́ àná sí èrè pé ọmọ yóò ṣẹ̀ṣẹ̀ kúrò nílé, number one. Yes, àwọn neighbor méjì mẹ́ta gan ládùúgbò yẹn, wọ́n testify pé ọmọ yẹn ò pé ó ṣẹ̀ṣẹ̀ ń sá kúrò nínú ilé tọmọ yẹn ń gbé. So there is no proper care for that child. Yes, there is no proper care for that child. If ọ̀gá bí iṣẹ́ ẹ̀ gan, wọ́n sọ pé ó lè jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ ẹ̀. So now àdúgbò ìmù gan, wọ́n ní àárọ̀ yìí wọ́n rí ní around the police station yẹn gan ní àárọ̀ yìí.
Ìyẹn ní Àyọ̀bọ̀.
Wọ́n rí lára ní Àyọ̀bọ̀ níwájú Anchor University. Wọ́n rí níbẹ̀ láàárọ̀ yìí kó tó di pé wọ́n ṣèwádìí. So ẹ bá wo fídíò tí mo send ẹ wáyé pé bus stop gọgọgọgọgọ ni wọ́n ti rí mú láàárọ̀ yìí yẹn. So bó ṣe rí nìyẹn.
So Ó ṣé ó wà mentally okay ṣá?
It's very very okay, but it's unkept. It's like it's not that it's not living a life tó jẹ́ pé bóyá kò wà independent àbí kò wà well care of.
All right. Okay, no problem. So tó máa kúrò ní Ayọ̀bọ̀ ní kí lorúkọ ẹ̀, Panti police station. So I get more updates because right now mummy ẹ ní wọ́n mú bọ̀ ní Panti police station.
Pàǹtí.
Yes.
And nínú ọ̀rọ̀ tí mummy ẹ̀ náà sọ, ìwádìí tún fi yé, ọ̀tọ̀ lẹ́jọ́ tó rò fún wa, ọ̀tọ̀ lẹ́jọ́ tó rò ní police station, ọ̀tọ̀ lẹ́jọ́ tó tún lọ rò ní Pàǹtí lé ní.
Ìyẹn mummy ẹ̀.
Wọ́n ní yẹ̀yẹ́ mummy ẹ̀. So wọ́n ní láti transfer case ẹ̀ lọ kúrò lọ́wọ́ IPO tíṣẹ́ tó kọ́kọ́ dé sí lọ́wọ́ to another IPO. So this is the second IPO tó handle case yẹn gan báyìí.
Okay. That's good.
So bó ṣe rí nìyẹn for now, sir.
All right. Thank you so much. God bless you.
Welcome, sir.
All right.
Bless, sir.
So, Celestial all over the world, want to say a very big thank you to everybody that have joined in prayers and for everybody that have as well supported this process to look for this guy. Yeah, so this is the boy. So this is the boy, he has been found, but we hope everything is going to be fine and is going to reunite to his family. So for all of you, ẹ̀yin tẹ́ ń sọ pé ó yẹ kán sue, there's nothing like public apology. Kò jẹ́ sí anybody tẹ́ lè sue. Ọmọ sọnù, ẹ wà careless, ẹ jẹ́ ní negligent. So ìyá ọmọ dẹ̀ ní ẹ̀tọ́ àti pariwo.
Bóyá ọmọ ń sálé o, wọ́n tọ́jú ẹ̀, wọ́n ò tọ́jú ẹ̀ o, you are liable because you ọmọ sá kúrò ní custody yín ni. So you won't tell me all sort of talk tẹ́ ẹ̀ sọ tá a bá dẹ̀ pariwo náà ṣá máa rọ́mọ à ní rí now. So it is better that we make the noise. Gbogbo ariwo tá a pa ó wọ̀ tiẹ̀. So what we want to say is a big thank you to God Almighty tí ò jẹ́ kí Sẹ̀lẹ̀ gborúkọ lẹ́ẹ̀kejì, tí ò jẹ́ kí ìjọ mímọ́ gba orúkọ. That is it. We've done our own part, and our own part is to nǹkan tó ṣẹlẹ̀ ò dáa bí ọmọ ṣe sá lọ. Ọmọ náà ní ọ̀rọ̀ láti sọ. We are gonna interview him tí wọ́n bá kúrò ní Panti police station. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Because we heard the story from Prophetess Mary. This is Prophetess Mary and the Shepherd. They are vindicated now because ọmọ òkú ó wà láàyè. Wọn ò jẹ́ sọ pé àwọn ló pa ọmọ àbáwọn ló jí gbé àti rí ọmọ. So any analysis or any information, we also need to hear from the boy. The boy was in the church. Gbogbo scene tí wọ́n sọ, wọ́n ṣe gba fóònù lọ́wọ́ ọmọ, ọmọ lè testify part ti tiẹ̀. So we will need to hear that so that everybody will be able to understand what really happened at that night at CCC Itedo Orisun Oluwa Parish. So somebody called me. Ẹni yẹn tó pè mí, ó lóun ní ẹ̀gbọ́n olùṣọ́ àgùntàn, òun ní olùṣọ́ ẹ̀, ó ní oníbílẹ̀ lòun. Yes, oníbílẹ̀ lòun, pé òun tẹsẹ̀ lébọ̀, òun lọ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ àbí Ògún lọ́wọ́ ẹ̀ àbí whatever. Thank God it's not the shepherd that is saying that anyway. So, but I don't really know much about the person. Anyway, tó bá wọn kẹ́ ṣe, it is fine that we have the so that is the most important thing. So what else do we want to say? Let's hear from the mother. Yeah.
Hello, sir. Wọ́n náà ti rọ́mọ, ṣùgbọ́n mi tí fojú rọ́mọ o. Online náà ti fi hàn mí, wọn ìlú débi o tó bá mú débi.
Yeah, ọmọ ti wà lọ́nà, ó máa dé Pàǹtí very soon.
Ti rọ́mọ, ẹ ṣe ẹni ṣe orí burúkú, ẹni dààmú ọba ayé yóò lè dojú rò.
Àmín Jésù, àmín Jésù.
Everyone, thanks so I'm grateful. Thank you for finding my boy. Thank you. I'm grateful, sir. Ma, thank you very much. I'm grateful. Ṣé mo dúpẹ́ gan-an, ẹ ṣé o. Ẹ kú gbìyànjú lọ́tún sí àmú. Àwọn ọmọ yóò lè sùn, ẹ ṣé, mo dúpẹ́.
Àmín Jésù. Okay, so this is going to be very short, very quick. What we want to do, we just want to say a very big thank you to everybody that have prayed, that have joined in prayer and faith for this boy, and those individuals that have gone to search on the streets in Ayobo before this boy was found. Because ngbà tí DPO Ayobo tó release olùṣọ́ àgùntàn àti àwọn tó wá report pẹ̀lú Wòlí Mary, ohun tí DPO sọ fún wọn ni pé ẹ lọ wá ọmọ yẹn. So iṣẹ́ tẹ̀sẹ̀ ṣe lánàá àbí lẹ́nìí tẹ́ fi rí ọmọ yìí, iṣẹ́ yẹn ni DPO expect pé máa ṣe within the 3 days tó fi ní kẹ́ máa lọ pé kẹ́ lọ wá ọmọ, and that is what you should have done. But thank God that those young people, they saw the way the case was going and they were very proactive to go ahead and do the street search. So for the fact that the boy has been found, we thank God and we bless everybody that have showed concern one way or the other. So this is where we want to end this. Next time, every parish need to be careful when you see strangers, whether the person is an adult or is a young person. We need to ensure that you put your security measures in place. Every parish need to do that. Kò ń ṣe nǹkan tí nǹkan bá di àkóbá tàbó di àdábá kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní wá máa sọ̀rọ̀ nípa àbámọ̀. Everybody need to take step forward. Everybody need to take step forward. And the way the boy was looking, his eyes, I wouldn't say anything because I don't have access. I've not personally seen him, but I know that so many things is really going on, and so many things look wrong, especially with the observation with the guy on the video and on the picture that was shared. This boy doesn't even look like the picture that was. Hallelujah.
Hello?
Hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. Hello.
Yes, sir.
Ṣẹ́yìn ni olùṣọ́ bàbá ọmọ yẹn? Ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Mi ò understand, ta ló ń sọ̀rọ̀?
Ṣẹ́yìn ni ẹ̀gbọ́n ìyá ọmọ tó sọnù tá ń wá?
Èmi kọ́ ni ẹ̀gbọ́n ìyá ẹ̀ o, èmi ni Victor Ọláọ̀rẹ́. Kí ló ṣẹlẹ̀? Láti Celestial Reality Check, yes.
DPO Ọláọ̀rẹ́ kẹ̀.
Ẹ ṣe ti gbọ́, this boy doesn't look like the picture that was.
Àní Victor Ọláọ̀rẹ́, can you talk to me?
Victor Ọláọ̀rẹ́.
Yes.
Ok, ṣé ẹ ti find ọmọ yẹn, ẹ ti rí ojú ọmọ yẹn pẹ̀lú picture tí ìyá ẹ̀ mú wá?
Kí ló ṣe picture àti ojú ọmọ?
Ìyá yẹn gangan, ó ti máa ń lo ọmọ yẹn, ó ti máa ń lo ọmọ yẹn fúnṣẹ́ burúkú yẹn. Ẹ̀yin ní ká ẹ ṣọ́ra gidigidi o, ká má bàa rí bínú ọ̀nà.
Ẹ̀yin náà ní láti ṣọ́ra kẹ́ má bàa rí àkóbá. Ẹ̀yin náà ní láti ṣọ́ra kẹ́ má bàa rógun àkóbá àti àdábá. Ẹ ṣọ́ ara yín gidigidi. Àní kẹ́yìn ṣọ́ra, ẹ̀yin gan ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra kí Ọlọ́run má bàa kóbá yín, kẹ́ má bàa rógun àkóbá.
Èṣù láàlú ògiri òkò kò ní jẹ́ ká ẹ rí wàhálà o.
Èṣù láàlú lẹ̀ bọ, ẹ̀ tún sí Ọlọ́run ọ̀ṣọ́fà. Èṣù lẹ̀ ń bọ, èṣù lẹ̀ ń sìn.
Olùṣọ́ nìyẹn, olùṣọ́ nìyẹn, òun lẹnu mú tó bẹ̀rẹ̀ tẹ́ ẹ fẹ́ forúkọ ẹ̀ jẹ́ àbúrò mi ni.
So ẹ̀yin lẹ̀ ń sin èṣù, olùṣọ́ ló wà nísẹ̀lẹ̀.
Ẹ fi yẹn gbogbo rádaràdà bẹ́ẹ̀ ṣe káàkiri lè.
Ẹ̀yin lẹ̀ ń ṣe rádaràda. Tó bá Jésù lẹ̀ ń bọ, ẹ lọ ronú pọ̀ àdàkẹ́ gba Jésù sáyé yín kẹ́ lè nísinmi. Trash. What kind of talk is that? Wọ́n dẹ̀ ń pariwo sọ̀rọ̀. And the church need to learn security measures. We need to put in place security. Tó bá pẹ́ ní ti ń ṣẹlẹ̀ sọmọ ńkọ́? Ẹ máa dúpẹ́ pọ́lọ́run kó yín lọ, orí kó yín yọ, ẹ rí ọmọ láàyè. Tó bá jẹ́ òkú ẹ̀ lọ́n rí ńkọ́? Ṣé lè tá à ń sọ ẹni gbogbo àmọ́ máa sọ ni? Ṣé wọ́n ní blame ìjọ ni? Yes, wọ́n blame ìjọ now. Do your investigation before posting. What other investigation? They have been looking for a boy for 10 days kó tó di pé ìyá ẹ̀ jáde. Child that was in excommunication for 10. Yeah. Anyway, so ẹ̀gbọ́n olùṣọ́ ní Ṣàngó ló ń bẹ lọ́wọ́ ẹ̀, èṣù ló ń bọ. Anyway, that's by the side. They are going to release them very soon from the police station. And tí ọmọ anybody bá sọnù, ẹ̀tọ́ abiyamọ pariwo síta. Bóyá ó fọmọ ẹ̀ lóúnjẹ, kò fọmọ ẹ̀ lóúnjẹ or is immaterial. Ẹ̀tọ́ everybody, bí agbára oníkálukú bá ṣe ká ló ṣe máa tọ́ ọmọ ẹ̀. Ẹ́ bí agbára everybody bá ṣe tó, òun ni everybody ṣe máa tọ́ ọmọ ẹ̀. So I feel that.
Ṣe ẹ ṣe, Olúwa ṣeun.
Yeah, all glory to God Almighty, but Toby's mom should play a motherly role on her sons, because from what happened, it shows Toby has been running away. We can't just conclude that. We cannot just conclude that until Toby gets to Panti, tí àwọn ọlọ́pàá bá interrogate, they will ask him questions, they will interrogate the mother, they will do more findings, and then they are going to bring out their own discussion, their own observation. Nǹkan tó máa rí. So we cannot just say the way he's looking, ó ti ń sá kúrò nílé, ó ti ń ṣe kinní kan. No. Tó bá dẹ̀ ń sá náà, Ọlọ́run ní jẹ́ ká kó bá kó sẹ́dọ̀ wá. Somebody cannot come in your church and ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kán rí bí track ẹ̀. Then ọmọ sá lọ, ẹ dẹ̀ lẹ́ẹ̀rí mọ́, and you've been calling his family, calling everybody. So definitely they are going to come to you and ask him bó lọmọ wà. And that's 10 days tí a ti rí ọmọ. So ẹ̀yin náà jẹ̀lẹ̀ gbọ̀nà station. Even ìyá gan tó ń wá, tó ń béèrè lọ́wọ́ yín pé lọ́mọ wà, nígbà tí ò rí address, tí ò rí nǹkan kan, ìyá lọ sí police station láti lọ report. Ẹ̀yin jẹ́ lẹ lọ sí station náà kán lọ bá yín fọlọ́pàá mú ìyá ọmọ. Ẹ lè blame ìyá ọmọ pé kò ní right láti pariwo náà. Abiyamọ ní gbogbo wa náà. Anybody tó bá bí ọmọ tiẹ̀, tó bá gbàdúrà kọ́mọ tòun sọnù, kó sọ pé nǹkan tí ìyá yẹn ṣe ò dáa. The mother has the right to call out or to speak out, and for everybody to also come out and speak out. And that was what we did. So for me, I don't think there's anything wrong. We should just thank God that the boy is alive. Yes. Why would they even accept a small boy in the church without getting in touch with the parents? He came in the middle of the night. He came in the middle of the night while the service was going on. So anybody can come in the middle of the night to the service. Whatever everybody want to say, you can go ahead and say it. But I think everybody should be thankful that the boy is alive and is fine. Because tí a bá rí ọmọ tí ò bá jẹ́ wà láyé àbí anything ṣẹlẹ̀ sí, forget it. Kò sí òyìnbó tẹ́ fẹ́ sọ, kò sí ọgbọ́n tẹ́ fẹ́ dá tí ẹ fi lè bọ́ nínú ẹ̀. So yeah. Kò sí ọgbọ́n tẹ́ fẹ́ dá tẹ́ fi lè bọ́ nínú ẹ̀. All right, so I just quickly want to make everybody understand. What What is going on. And at this point, once the parents and the shepherd come back from Panti, we are going to get more updates and then we'll share with you where appropriate. Thank you, everybody. God bless you.